أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى والصلاة والسلام على المبعوث رحمة للعالمين وعلى آله وأصحابه وكل من سلك مسلكه إلى يوم اللقاء. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá káàkiri gbogbo àgbáyé ní gbogbo ibi tí a ti ń wúra wa àti ibi tí a ti ń gbọ́ra wa pé a kú júmọ̀ ti tèní. Ọlọ́run jẹ́ kí a sọ̀pọ̀ ẹ̀ láyé. Kí ni ó máa jẹ́ jùmọ̀ tọ́nìkì ti tèní? Òun náà ni pé husnul khuluq, husnul khuluq, ìwà rí, àbí ká pé al-adab fawqa al-ilmi, ìjọmọlúàbí ó ju mímọ̀ tí ń bẹ lára èèyàn lọ. Bí mímọ̀ ṣe pọ̀ tó ní, bí mímọ̀ ṣe níyì tó, bí mímọ̀ ṣe bàbàrà tó nínú ayé, tó jẹ́ pé ẹni tó bá ní mímọ̀, ògo ìdílé, ògo ìlú ní ó máa jẹ́, ògo àgbáyé ní ó máa jẹ́, lódiwọ̀n ìgbà tí bá fìmọ̀ rẹ̀ ṣàǹfààní. Síbẹ̀síbẹ̀, kéèyàn lẹ́kọ̀ọ́, kó níwà rí, kó mojú mara, ó ṣàgbà mímọ̀. Ìwà rí tàbí ládàbí ní Yorùbá máa pè é láti bí adab, al-adab fawqa al-ilmi, ìjọmọlúàbí ó ṣàgbà mímọ̀. Ẹnìkọ̀ọ̀kan wa lénìí tá a bára wa nínú ẹ̀sìn wa yìí, tá à ń jẹ́ mùsùlùmí, tá à ń jẹ́ mùsùlùmá, ìjọmọlúàbí ẹlòmíì kò tó orí abẹ́rẹ́. Ọwọ́ láwọn èèyàn ọgbà fún ẹ, àwọn èèyàn fẹ́ rí ẹ nígbà tí wọn náà ò ní ládàbí, ò ní bíbí re. Bẹ́ẹ̀ à ní bíbí re ni bọ́ bá kọ́ èèyàn, èèyàn tó máa túnra rẹ̀ kọ́. Mùsùlùmí tó fẹ́ kọ́ lọ́wọ́ gbẹ̀sìn lọ́wọ́ òun yóò ní bíbí re, yóò ní endurance, yóò ní àtẹ̀mọ́ra, tolerant, yóò ní ìfaradà, ìfarajìn. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn sọ pé òun fẹ́ gbárí fẹ́yìn. Lórí pé al-adab fawqa al-ilmi, ìtàn tí máa sọ lórí rẹ̀ tí ó máa jẹ́ ẹ̀kọ́ fẹ́ni kọ̀ọ̀kan wa, ó ní wípé iléeṣẹ́ ńlá kan lórílẹ̀‐èdè wa yìí, àbí ní stéètì tiwa táwa wà yìí, wọ́n fẹ́ gbá èèyàn, wọ́n wá publish ẹ̀ síta pé àwọn fẹ́ gba àwọn èèyàn nílé iṣẹ́ náà. Afẹ́fẹ́ ìdáná ni wọ́n ń ṣe níbẹ̀ tá a mọ̀ sí gas. Àwọn èèyàn wá ń kọ application, wọ́n ń submit ẹ̀. Wọ́n wá fún wa ní ọjọ́ kan pé ọjọ́ tí gbogbo wọn ó pè jọ, tí wọ́n pèsè, táwọn ò fi choose ẹ̀ tẹ́ àwọn bá fẹ́ yàn lélẹ́yìí. Both moral and reading and moral interview náà sọ pé àwọn máa ṣe fún wọn. Interview day wá dé, ọjọ́ ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Àwọn iléeṣẹ́ aláfẹ́ ìdáná yìí, wọ́n wá sí gbogbo afẹ́fẹ́ ìdáná inú iléeṣẹ́ wọn, wọ́n sì dálẹ̀, kámẹ́rà ń kọ́fà everywhere, wọ́n sí omi dà sílẹ̀, gbogbo ẹ̀rọ amómiwá tó wà nínú gbogbo iléeṣẹ́ náà, wọ́n sì gbogbo ẹ̀ dálẹ̀. Oníkálukú wa ń wọlé pẹ̀lú mímọ̀ tí wọ́n ní, pẹ̀lú ìwé tí wọ́n kà, ẹni tó ní PhD, ẹni tó ní masters, BSc and so on. Wọ́n gbẹ̀mí lé qualification wọn gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ náà lè ní ṣe gbẹ̀mí lé wípé àwa náà kéwù, àáfà ńlá ni wá, kíní kan ni wá níran wa, ipò tá a wà ní nǹkan kan ni wá, tí wọn ò fi níwàre. Àìníwàre nì béèyàn bá lóríire tí ọba nínú re, inú re tí ò ní nìyọ́ dẹ̀ bá oríire rẹ̀ jẹ́. Ẹnìkan wọlé, ẹnìkejì wọlé, number 1 to 100, pé the first 100 people tó bá kọ́ wọlé, ibẹ̀ náà ti máa dá dúró. Gbogbo àwọn tó wọlé, àwọn ọmọ ẹni ńlá, àwọn ọmọ governor, àwọn ọmọ kìnnì kan, àwọn ọmọ senator àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bá ṣe ń wọlé, wọn ká afẹ́fẹ́ ìdáná tó ń waste yìí, wọn ká sí omi tó ń jó dànù, wọn ká sí, torí pé àwọn ti gbà pé kì í ṣe ara ń tán bá wá. Wọ́n rò pé that's not the part and parcel of their interview. They are there for interview.
Not for anything else. Kálukú wọlé lọ. The last person tó máa wọlé, òun jẹ́ ọmọ tó ní ládàbí, tó lẹ́kọ̀ọ́. Nígbà tí ó wọlé sínú company náà, kọ̀rẹ́ nìkankan. Orí tí afẹ́fẹ́ ìdáná tó ń waste, tẹ́fíwé rùn. Ah, báwo náà sì máa ṣe afẹ́fẹ́ ìdáná lẹ̀? Eléyìí léwu púpọ̀. Ó lọ ọbẹ̀, ó pa gbogbo ẹ̀, not knowing wípé kámẹ́rà cover ẹ̀. Omi waste náà, ó kàtí ẹ̀ ní pé wọ́n ti fẹ́ flush ni, àwọn fẹ́ ṣe kíní kan ní eléyìí ti pọ̀ jù, kò sẹ́ni kankan náà o. More than 10 minutes tó ti wà mí báyìí, ọkọ lọ ti omi yẹn, kámẹ́rà cover ẹ̀. Bọ́n ṣe wọ interview hall, ẹ̀ tó wá address wọn, ọ wọlé. "Ah, good day, gentlemen, ladies and gentlemen, we welcome you all, and I believe the interview has ended already." Náà máa wòrán wọn pé ended báwo ni, pé interview ọ̀hún tí bẹ̀rẹ̀, àwọn ń retí kẹ́ntì yóò máa wá interview àwọn náà ni. So wọ́n bá print out copy orúkọ ọmọ tó wọlé yẹn, ọmọ tó lẹ́kọ̀ọ́, tó ní ládàbí, ọmọ tí wọ́n kọ́ lé, tó gbẹ̀kọ́. Bọ́kùnrin ò bá lẹ́kọ̀ọ́, àti gbáyé máa difficult. Bóbìnrin ò bá lẹ́kọ̀ọ́, àti gbáyé máa difficult. Ó máa rà rẹ̀ bí ẹni pé òun wà in bondage, torí kò ní rí bí rìn sí. Àìlẹ́kọ̀ọ́ rẹ̀ ò ní jẹ́ kí mọ̀ tí ń bẹ lára rẹ̀ ó wúlò. Gbogbo àwọn àgbàlagbà kò ní rí gbé, gbogbo àwọn ọmọdé kò ní rí gbé. Àwọn ẹ̀yin tí ẹ bá mọ̀ dé ọ̀rọ̀ ẹ̀ ní mọ̀ tó fà á tí ò fi ráyé gbé. Òun náà lè má mọ̀ tí ò bá jẹ́ ẹni tọ́lọ́ bá kọ́ máa ṣe. Al-adab fawqa al-ilmi. Báyìí ni wọ́n print copy picture àti orúkọ ọmọkùnrin tó wọlé tí ó lo initiative pé kò yẹ kí afẹ́fẹ́ ìdáná máa waste, kò yẹ kó omi máa waste. Ntó bá jẹ́ ntó bá kàn èèyàn, tó jẹ́ pé ojúṣe tó yẹ kéèyàn ṣe bẹ́ẹ̀ láti fi lè protect èèyàn fúnra rẹ̀ àbí láti lè fi lè protect ẹlòmíì from danger, ó yẹ kéèyàn ṣe. Wọ́n invite èèyàn, wọ́n invite èèyàn. Àwọn sahaba al-kiram rahimahumullah ajma'in, tábàlọ̀ lójú ọ̀nà, imatatul hadha ani tariq, wọ́n a máa sa àwọn tó lè hàn yàn lé mọ̀ lójú ọ̀nà, àwọn àgbò, àwọn àkúfọ́, àwọn arin, àwọn òkúta tó lè ṣèyàn níjàmbá. Àwa mùsùlùmí tó ní àfibẹ̀ wòran mọ́. Àwa náà kí wà fàlà wa náà ntẹ́nìkan bá sọ, afẹ́ bu, afẹ́ yẹ̀yẹ́ rẹ̀, afẹ́ sìkan là ń bá kiri. Béèyàn ọba lẹ́kọ̀ọ́, ìmọ̀ tó ní òní wúlò nítorí ẹ̀kọ́ tí ò ní. Nígbà print kí ni ọmọ yìí nígbà porúkọ rẹ̀, ọmọ yìí wá, ẹ̀rù bá pé kí ló ń ṣe láàrin àwọn ẹgbẹgbẹ̀rún èèyàn, àwọn tó tóbi, àwọn oníwèé ńlá, àwọn èèyàn rẹpẹtẹ, àwọn ọmọ èèyàn. Náà bá ní ta ní lágbájá báyìí ló bá jáde níbẹ̀ ti pọ̀ tó yìí, ẹ̀yọ ẹnìkan tó pass interview ni, both oral and written interview, ẹ̀yọ ẹnìkan tó pass ẹ̀ ní. Wọ́n wojú ara wọn náà wá sọ pé dáa, kẹ́ ẹ má bàa wà nínú òkùnkùn, gbogbo yín wọlé, gbogbo yín lẹ dẹ̀ mọ̀ pé afẹ́fẹ́ ìdáná ó risk kó máa waste, iná lè sọ bẹ́ẹ̀, ẹ kí ẹ omi ń waste, ẹ mọ tó lè dà tómi bá waste tó bá pọ̀ jù, ẹ kí ẹ. Ó túmọ̀ sí pé tá a bá gbà yẹn kẹ́ wá manage iléeṣẹ́ yìí, ẹ ní kí ẹ fún iléeṣẹ́ náà. Ẹni tá a ti gbà kò mọ̀ bóyá a máa gbà wọn, kò mọ̀ bóyá o máa pass, kò mọ̀, ṣùgbọ́n torí pé ó ní ládàbí, ó ní bíbí, bóun ṣe wọlé, ọpọlọ rẹ̀ sọ fún, torí ẹlẹ́kọ̀ọ́ ló ti wá pé ah, kíní yìí ó risk. Wọ́n àrán ọlọ́dàbí ọlọ́ stop ẹ̀ láti bí kí àwọn kan má bàa kú, kí nǹkan yẹn má explode, kí wàhálà má dé. Ọmọ ìyá mi mùsùlùmí mùsùlùmá, ntọ́ba yẹ kó ṣe lásìkò ṣe, gbìyànjú agbára tirẹ̀, fìyókù lẹ̀ fọlọ́run. You can never please the world. Jumu'atun mubaraka. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.